Níbo ni kí n wá ẹ̀ràn? Èmi kọ́ mò ń fún yín lóúnjẹ tẹ́lẹ̀.
Jọ, kí ló dé tí èṣù máa ń sùnlẹ̀ tó máa ń try láti wake up? Kí ló dé tó fẹ́ràn wàhálà ní gbogbo ọjọ́ ayé ẹ̀? Bọ̀ rántí wípé ẹni tí wọ́n ń pè ní ọkọ, èmi mo bí, ni mo ru oyún ẹ̀, ni mo dáṣẹ́ ẹ̀, ni mo mú wálé ayé. O kàn dé lọ́sàn-án gan, o kàn bílí kò lè máa dalẹ̀ rú. I'm asking you.
Gbogbo yẹn àròyé ni. Yes.
Ó yẹ ẹ lọ́rùn.
Àròyé ni gbogbo yẹn. Ẹ̀yin lẹ bí, ẹ̀yin lẹ ṣe gbogbo ẹ̀yẹn. Ẹ̀yin kọ́ lẹ máa fẹ́. Ṣó ti yẹ yín? Wọ́n máa ń bí wọn ni. Wọn ò kí ìyá tó bí ọmọ ò lè fẹ́, ó máa níyàwó ni. Tó bá dẹ̀ ti níyàwó, ẹ máa tú ìkànnà lẹ́yìn ọrùn ẹ máa fi sílẹ̀, ẹ máa jẹ́ kó jayé ẹ, ẹ máa jẹ́ kó ṣayé ẹ. Ẹ wò màmá.
Ṣé wá rí àwọn èèyàn máa ń tọrọ pé kọ́lọ̀ jẹ́ kíyàwó ọmọ wa kó yàn re, bó bá ṣe ọkùnrin, tó bá jọ́kùnrin kó má ṣàṣìgbé, tó bá jóbìnrin kó má ṣíléwọ̀. Àṣìgbé nìwọ. You are not a wife materials. Ṣé oúnjẹ fún mi kí n jẹun.
Anyway, oúnjẹ yẹn kan ṣoṣo tó kù lẹ tẹ́lẹ̀ jẹ àparí iṣu náà.
Àparí iṣu?
Bẹ́ẹ̀ ni, àparí iṣu.
Tó bá yé mi. Oh, I see. Mo understand. Òwe ló pa fún mi yẹn o. Ọmọ Yorùbá àtàtà. Èmi ló ń sọ fún mi pé tí onílé bá ti ń fi àparí iṣu wọn àlejò, òwe ilé tó lọ.
Ẹ gẹ̀ẹ́tì ilé yín ó ti tó.